Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ìtùnú Ìjàngbọ̀n, lákọ̀ọ́kọ́ tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ìtùnú Ìjàngbọ̀n, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Ìtùnú Ìjàngbọ̀n sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìtùnú Ìjàngbọ̀n yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Wùmí Toríọlá nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Afeez Ẹniọlá náà nínú fíìmù yìí. Bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Madam Sajẹ náà nínú fíìmù Ìtùnú Ìjàngbọ̀n yìí pẹ̀lú Hakeem Ọ̀gàrà. Ẹ wò ó, gbogbo àwọn òṣèré tó wà nínú fíìmù Ìtùnú Ìjàngbọ̀n yìí, gbogbo wọn pátápátá ni mo nífẹ̀ẹ́, torí gbogbo wọn pátápátá ni wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àmọ́ tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo part 2 fíìmù Ìtùnú Ìjàngbọ̀n, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part 2 fíìmù Ìtùnú Ìjàngbọ̀n sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ìtùnú Ìjàngbọ̀n, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìtùnú Ìjàngbọ̀n yìí. A ó sì send part 2 fíìmù Ìtùnú Ìjàngbọ̀n sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Ire o, ire lójú owó rí. Ó dàbọ̀, ó dìgbà kan náà. A ó tún máa pàdé nígbà mìíràn. Ẹ ṣeun.